Hello, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kálẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti wò mí, ọmọ yìí, olólùfẹ́ yìí. Lady K Ìfẹ́ Olúwaṣọ ní orúkọ tí tèmi jẹ́ o. Ẹyẹ méjì kì í jẹ́ àṣà. Èmi ọmọ yìí náà ni ọmọ wọn nìbàdàn, májàmájà tó fi kára wájú lẹ́rú. Ìbàdàn, ìlú Òjò, ìlú Àjàyí, ìlú Ògúnmọ́lá, olódò kẹ̀rí kẹ̀rí kẹ̀rí. Ẹ̀yin ìyá yìí, bàbá, ẹ bá wọn pé wọ́n ní Lady K túbú wáyé. Ọ̀rọ̀ tá à ń sọ yìí náà ni ọ̀rọ̀ tá a ti bára wa sọ láti ìgbà yìí wá, ọ̀rọ̀ tá a ti sọ tí kìí ṣe ọ̀rọ̀ ọdún kan, tí kìí ṣe ọ̀rọ̀ ọdún 2, tí kìí ṣe ọ̀rọ̀ ọdún 3. A sọ fún yín wípé ìpele aṣọ tẹ́ḿpìlì location 419 yìí ti fàya, ẹni rọ́ ni. A sọ fún yín wípé ìpele aṣọ tẹ́ḿpìlì location 419 yìí ti fàya, ó ti jóná, ẹni irọ́ ni. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, a ní Nàìjíríà ti expire láti kíni, 2014 ní 1999 amalgamation ti expire. Ẹ̀yin èèyàn kọ̀, ẹ̀ gbọ́. Gbogbo èèyàn pè yín, wọ́n bá yín sán. Ẹlẹ́ṣàfẹ́ kú sínú òṣì àti ìyà níbi tí wọn ò ti ráyè títí yé. Ẹlẹ́fẹ́ kú sí orílẹ̀-èdè tí wọn ò ti nífẹ̀ẹ́ yé. Ẹlẹ́fẹ́ kú sórílẹ̀-èdè tí wọn ò ti rí títí yé rò. Ṣé kò wá tán bí? Ṣé kò wá tán bí? Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, mo fìyọ́nú Olódùmarè bẹ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ fi tinú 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 tẹ́ fi nífẹ̀ẹ́ sí iṣẹ́ ìrìn àjò Yorùbá Nation, gbogbo ẹ̀yin tẹ́ dúró pé kí ìran Yorùbá bọ́ lóko ẹrú, ẹ̀yin máa ní mo máa bẹ̀ o wípé kí ẹ bá mi máa ṣí ètò yìí. Ẹ jẹ́ kó wọ ìgboro ayé, ẹ jẹ́ kí wọ́n tún wá gbọ́ àsọtẹ́lẹ̀ láti ẹnu bàbá Tibẹ̀tọ́. Ẹ gbọ́, kó wá gbọ́ ọ̀rọ̀ láti ẹnu bàbá Tibẹ̀tọ́. Bàbá Tibẹ̀tọ́ ti gbé wa débẹ̀ o. Bàbá Tibẹ̀tọ́ sọ wípé Nàìjíríà ti tọ́, ó ti parẹ́. Ó jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ó fẹsẹ̀ kan ti ro. Láti 2014 ní Nàìjíríà ti bàjẹ́ tó bọ̀ finally, ní Nàìjíríà ti polúkú pọ̀ mọ́ ṣàpà, ní ọ̀rọ̀ Nàìjíríà ò ti ní ojútùú mọ́, ní gbogbo ẹ̀ ti dàrú pátápátá pátápátá. Láti 2014 ní gbogbo ẹ̀ ti dàrú tán pátápátá lórílẹ̀‐èdè location 9. Mo dẹ̀ fẹ́ kí gbogbo ẹ̀yin ọmọ kọlẹ̀ káàárọ̀ ojíire, ẹ̀yin onímọ̀, olóye, onílàákàyè, ẹ̀yin tó rí yé pé tí ẹ fẹ́ kí ìran yín bọ́ lóko ẹrú, ẹ̀yin tí ẹ̀ bá wọn sí nídìí ìbàjẹ́, ẹ̀yin tí ẹ̀ bá wọn jẹ ìjẹkújẹ, ẹ̀yin tí ẹ̀ jẹ oúnjẹ òṣì, tí ẹ̀ jẹ oúnjẹ ìyà, ẹ̀yin tí ẹ̀ jálé onílé fi bo titi yín, ẹ̀yin ni mo bá ní ọ̀rọ̀. Mo fẹ́ kí ẹ rántí wípé Prophet Tibẹ̀tọ́, Prophet Tibẹ̀tọ́, Prophet Tibẹ̀tọ́ tẹ̀ ń wo fọ́tò wọn lójú screen mi yìí, mo fẹ́ kẹ́ rántí wípé gbogbo àsọtẹ́lẹ̀ tí wọ́n sọ ní 2021, kò sí ẹyọ kan tó yẹ̀ níbẹ̀, gbogbo ẹ̀ ló ṣẹ. Gbogbo àsọtẹ́lẹ̀ tó sọ fún 2022 kò dé títí ní báyìí, gbogbo ẹ̀ ló wá sí ìmúṣẹ. Gbogbo ìtọ́ sọ ní 2023 kódà wọ́n sọ títí títí, wọ́n sọ lórí àwọn ọba tó máa wàjà ní tẹ̀lé-tẹ̀lé, ó bọ̀ wá sí ìmúṣẹ. Wọ́n sọ títí títí, wọ́n sọ nípa ìgbéyàwó bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ àti olórí Queen Naomi wípé ìgbéyàwó yẹn ò ní last, wípé ìgbéyàwó yàwó fún ní ọdún báyìí wọ́n máa túká. Ó mà ṣe bẹ́ẹ̀. Àwọn ọlọ́tuntun ti wá jẹ́ kó yé wá sí yìí o. Ẹ̀yin tẹ́ ẹ̀ nígbàgbọ́, ẹ̀yin tẹ́ sọ̀rọ̀ ayé da láì nígbàgbọ́, tẹ́ sọ̀rọ̀ ayé di Thomas, ẹ̀yin Thomas, pẹ̀lú gbogbo àsọtẹ́lẹ̀ tí bàbá Tibẹ̀tán ti máa ń sọ, ìjẹ́ wá ti gbàgbọ́ báyìí àbẹ́ tuntun ti gbàgbọ́? Ìbéèrè tí ò fàjà ni, ẹ kọ sí comment section. Ṣé ẹ ti gbàgbọ́ àbẹ́ tuntun ti gbàgbọ́ wípé Nàìjíríà ti tán, Nàìjíríà ti lọ sóko ìparun, àti faṣọ ìlékè Nàìjíríà yà? Òun ló fà á tó fi jẹ́ pé ojoojúmọ́ ẹkún ìbànújẹ́ òun làwọn èèyàn ń sun ní ìlú yẹn. Kí Ọlọ́run má jẹ́ kí àwọn ẹbí títí wá bá wa bá wọn nípìn nínú ẹkún ìbànújẹ́ tí wọ́n sun ní orílẹ̀-èdè Nàìjíríà. Ìyà tó ń jẹ wọ́n lórílẹ̀-èdè Nàìjíríà, wàhálà àti ìdààmú tó ń dé bá wọn, kọ́lọ́run má jẹ́ kó jẹ́ ìpín àwa àti ìdílé títí wa. Náà ẹ̀yin ìyá yìí, bàbá, màá gbé fídíò yẹn wá ní ṣókí because ẹ ti mọ ọ̀rọ̀ bàbá Tibẹ̀tán. Ọ lè sọ àsọtẹ́lẹ̀ lóríṣiríṣi lọ́nà bíi 10 kí wọ́n sọ sílẹ̀, wọ́n lè sọ márùn sílẹ̀, ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì, tó ṣe kókó, tó wúlò fún èmi àti yín, Láti lè fi mọ bí a ṣe fẹ́ tún ẹrù wa dì. 2024 la wà yìí, ká tún máa fi àkókò ara wa ṣòfò dànù ní 2024, ká má fi àkókò ara wa ṣòfò dànù. Kí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáńlá ayé, nílé lóko lẹ́yìn odi, kí gbogbo wọn pa ohùn pọ̀, ká sunkún sí bàbá Tinubu lọ́rùn pé bàbá Tinubu, ẹ pé wàá fẹ́ máa lọ, bàbá wa lẹ jẹ́, ẹ ṣàánú ìran Yorùbá, ìyà yìí ti pọ̀ jù. Ẹ̀yin náà ti débẹ̀, ẹ ti rí bí ibẹ̀ ṣe rí, ẹ ti rí bí wọ́n ṣe babẹ̀ jẹ́, ẹ ti rí gbogbo ọ̀nà tí wọ́n gbà láti fi ìyà jẹ ìran. Ọlá wípé ẹ̀yin ti ní ànító àti àníṣẹ́kù, ẹ bá wọn ranjú mọ́ contract Nàìjíríà, ẹ ranjú mọ́ owó epo, ẹ ranjú mọ́ bí wọ́n ṣe wọlé sí Nàìjíríà, bí wọ́n ṣe ń pín owó Nàìjíríà. Òun ni ò jẹ́ kẹ́ mọ̀ wípé nǹkan ti bàjẹ́ kó tó di wípé ẹ jẹ́ president tẹ̀jẹ̀. Tí ò bá ṣe wípé àgbà ayé ti lómi nínú, aṣáàgbọ́n nígbà tẹ́ ẹ̀ campaign, ẹni ẹ̀ gba contract kankan láti ìgbà tí wọ́n ti ṣe ìjọba, ẹni ẹ̀ bá wọn pín owó epo, ẹ̀ bá wọn yọjú pé ó yá, owó ilé ibo ló wọlé sí, owó ilé ibo ló wọlé sí, ẹ ló yá kó gbé kinní ìfòyé. Tó bá jẹ́ wípé ẹ̀ ní ànító àti àníṣẹ́kù ni, tó bá jẹ́ pé Ọlọ́run ò gbà fún yín ni, bàbá Jàgàbá, bàbá Tinubu, tó bá jẹ́ pé Ọlọ́run ò gbà fún yín ni, ẹ̀yin náà máa lọ bá wọn ṣe kíni, màdàrú, ẹ lọ máa bá wọn fi báírò kó owó jẹ, ẹ pẹ̀lú wọn láti máa ṣe àpapín owó tó lọ yá ní ìlú òyìnbó tí wọ́n lọ fi orúkọ gbogbo ọmọ Nàìjíríà yá, ẹ pẹ̀lú wọn láti máa ṣe àpapín ẹ̀. Ẹ bá ti mọ bí ibẹ̀ yẹn ṣe rí, ṣùgbọ́n Ọlọ́run ò ṣe titi yín bẹ́ẹ̀. Ọlọ́run dá yín tán, ó bùkún fún yín, ó ṣe yín lóògùn àìdìbàjẹ́. Nísìnyí tẹ́lẹ̀ tí wàá wọlé s'Aso Rock, ẹ̀yin náà lè sọ bàbá Tinubu, àfi tí ẹ bá fẹ́ ṣe kíni, tí ẹ bá fẹ́ sí Ọlọ́run, àfi tí ẹ bá fẹ́ dìdáyọ̀ Ọlọ́run tó dá ayé, àfi tí ẹ bá fẹ́ ṣe olóòtítọ́, tí mo sì mọ̀ wípé olóòtítọ́ èèyàn nìyí, ẹ ní sí Ọlọ́run. Ìyàwó Olúrẹ̀mí Tinubu ò ní jẹ́ kẹ́ sí Ọlọ́run, wọn ò ní jẹ́ kẹ́ ṣe kíni, kẹ́ sí Ọlọ́run láti fi ọwọ́ bo ìbòkúbò. Ẹ lè sọ fún wa wípé ẹ tí rí wípé wọ́n ti bà nǹkan jẹ́. Wọ́n ṣe títí títí, àwọn báǹkì Nàìjíríà wọ́n bẹ̀rẹ̀ sí ní sign ẹ̀ sí orúkọ ara wọn. Ẹ wo iye báǹkì tí bàbá Tinubu ti gbà lọ́wọ́ Emefiele, báǹkì mẹ́rin lọ́wọ́ èèyàn kan ṣoṣo, wọ́n gba 4 trillion. Ẹ wo gbogbo àwọn owó táwọn mínísítà, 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 ẹ wo gbogbo adúgbò owó, owó ribiribi tí gbogbo wọn ti kó jẹ. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ jọ̀ọ́, ìran Yorùbá fẹ́ lọ. Gbogbo ẹ̀yin tí ẹ wò mí fún ìgbà àkọ́kọ́, Lady K Ìfẹ́ Olúwaṣọ lórúkọ ti tèmi. Ẹ subscribe, ẹ bá mi share. Ẹ jẹ́ ká sáré gbọ́rọ̀ láti ẹnu wòlíì Tibẹ̀tán. Bàbá yìí máa ń sọ̀rọ̀, ó máa ṣẹ. Bàbá Tibẹ̀tán sọ fún wa, wọ́n ní Nàìjíríà ti tán láti 2014 tí amalgamation tó ti bàjẹ́ ni Ọlọ́run ti fi ìpínyà sí orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ wo àtìgbà tá tí agitate, tá ti sọ ọ̀rọ̀ yìí síta, bàbá Tibẹ̀tán ò ever sorry. Yes or no? Ẹ kọ sí comment section. Ẹ wo àtìgbà táwa ti pariwo ẹ̀, ẹ wo bí gbogbo wa ṣe agitate, bá ṣe há bá ọ̀rọ̀ yìí, bàbá Tibẹ̀tán ò sọrí. Òun lẹ́mọ́ fi mọ̀ wípé gbogbo àwọn tá à ń ṣiṣẹ́ Yorùbá Nation, ó wu Ọlọ́run ló gbéṣẹ́ ilé wa lọ́wọ́. Kì í ṣe mímọ̀ ṣe wa, kì í ṣe agbára wa, kì í ṣe ọgbọ́n orí wa ló gbé. Bẹ́ẹ̀ ni, ẹni tó bá sọ wípé ọgbọ́n òun ló gbé kan tóun ṣe, tóun ṣe show, tóun ṣe program, tóun sọ̀rọ̀, tóun ṣe, ẹ sọ fún ẹni bẹ́ẹ̀ pé Lady K sọ wípé aṣiwèrè yọ ni. Kì í ṣe ọgbọ́n orí ẹ̀, ó wu Ọlọ́run ló fi wá sí ipò yẹn. Ó wu Ọlọ́run ló ṣe wá ní ohun èlò pàtàkì fún ìran Yorùbá láti bọ́ lóko ẹrú. Òun la fi ń ṣe iṣẹ́ ta ṣe. Kò sí ẹni tó mọ̀ wípé òun lè jà fún ìran òun nínú gbogbo àwa tá à agitate. Bó ṣe wu Ọlọ́run ló ṣe ọlá ẹ̀, bó ṣe wu Ọlọ́run ló ṣe iṣẹ́ ẹ̀. Ẹ wá wo gbogbo ìgbà yẹn náà bí a ṣe pariwo tó wípé àti 2014 ní Nàìjíríà ti tọ́, ní Nàìjíríà ti pín. Àtìgbà tá amalgamation, àṣẹ elétò lọ́ba Ọlọ́run. Ọlọ́run fún ara ẹ̀ ti ní ètò wípé iye ọdún báyìí lájọ máa gbé ní lọ́kọláya, àtàwọn àti Yíbò àtàwùsá lájọ máa gbé ìgbéyàwó tipátipá. Ọlọ́run fúnra rẹ̀ ti ṣe ètò iye ọdún yẹn sílẹ̀. Kí ló dé táwọn ọmọ Yorùbá tí a wá fẹ́ máa dín iṣẹ́ Ọlọ́run lọ́wọ́? Because ara dídí iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ òun náà láriwo wọ́n Nàìjíríà tẹ̀ ń pa. Ara dídí iṣẹ́ Ọlọ́run lọ́wọ́ òun lẹ ṣe takú wípé wọ́n Nàìjíríà lẹ fẹ́ kú sí. Ẹ gbọ́ ohun tí bàbá Tibẹ̀tán sọ, màá gbé wẹ́ mọ́ fi etí gbọ́. Bàbá sọ wípé, bàbá wòlíì Tibẹ̀tán tẹ̀ wò yìí, wọ́n ní àti 2014 ni Olúwa ti pín orílẹ̀-èdè Nàìjíríà, ní Nàìjíríà ti tán.
Ni ò ti sí nǹkan mọ́ fún Nàìjíríà, wípé any movement from now, Nàìjíríà máa pé. Ọmọ Yorùbá, what are you still waiting for? Ẹ gbọ́, kí lẹ̀ dúró dè? Ìjẹ́ ti múra tán? Ìjẹ́ ti ṣe tán? Ojoojúmọ́ ni Fúlàní múra, ojoojúmọ́ ló ń recruit ọmọ ogun, ojoojúmọ́ ló ń recruit àwọn Boko Haram sínú iṣẹ́ ọlọ́pàá, ojoojúmọ́ ló ń recruit àwọn Boko Haram sínú iṣẹ́ fẹ́ sójà. Kí lẹ̀yin ọmọ Yorùbá recruit ara yé sí? Ọ̀tẹ̀, rìkíṣí, àbòsí lẹ̀ ń ṣe. Ọmọ Yorùbá, ẹ̀ gbọ́ gbégbègbè ẹ̀ bá wọn gbé. Ṣódìgbà tó bá gbé sẹ́yìn kù lé yé? Ṣódìgbà tó bá bu yín lọ́wọ́? Ṣódìgbà tó bá yẹ̀ lẹ̀ fòye? Ìran Yorùbá, ìjí, ẹ jẹ́ agbọ́rọ̀ láti ẹnu bàbá wòlíì Tibẹ̀tọ́, ẹ olùṣọ́ àjàrà, ká gbọ́ ní ṣókí.
Ìlú yìí máa fèsì wàhálà láìpẹ́ o.
Ṣẹgbọ́?
Nàìjíríà yìí.
Nàìjíríà ti expire 2014 now.
Ṣẹgbọ́?
Lord Lugard mọ̀ pé a ti expire. Kí ló ṣe pẹ̀lú milk ló ti expire?
Ṣé gbọ́? Ṣẹgbọ́?
Rice ìjẹta ní party tó ń gbé kaná, kí ló fẹ́ ṣe pẹ̀lú ẹ̀? Bébí ṣe parí tó máa dànù ni, because wọ́n máa bẹ̀rẹ̀ kó máa run stomach. Nàìjíríà lè run stomach èyí, ó lè run brick brain ni.
Lónìí, wọ́n ní ẹ bá ti ń rí ìjọ sẹ̀lẹ̀, kò sí kí a má bá ọ̀rọ̀ bí ètò bí ètò ń bẹ̀.
Ṣé ti gbọ́? Ṣé ti gbọ́? Bóyá kí n tún ibẹ̀ yẹn play fún yín kẹ́ ẹ tún gbọ́. Wọ́n ní Nàìjíríà ti tó, wọ́n ní any movement from now, wàhálà máa ṣẹlẹ̀. Jọ, ṣé kò tí ì máa ṣẹlẹ̀? Ẹ má gbàgbé o, pàdé àdó olóró ó ti ń dún o nílùú Ìbàdàn. Ẹ̀ mọ ohun tó fà á o. Ó dún nílẹ̀ Haúsá, ẹ̀ mọ ohun tó fà á o. Fúlàní fẹ́ gbàjọba. Wọ́n kidnap ní kíkọ́ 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 ní ìbẹ̀rẹ̀ ọdún tuntun. Wọ́n pa àwọn èèyàn ní kíkọ́ kíkọ́ ní ìbẹ̀rẹ̀ ọdún tuntun. Gbogbo ìgbà ni wọ́n kó àwọn sójà Nàìjíríà kọ́ lọ face àwọn Boko Haram. Síbẹ̀síbẹ̀, wọn ò wá rí ṣe. Mo post fídíò kan sórí orí péjì mi lórí Facebook. Mo lẹ́ni tó bá mọ̀ túbọ̀ title yìí kó sọ fún mi, bóyá kí n tẹ̀ gbé fídíò náà wá kẹ́yìn èèyàn gbọ́, kí ẹ wá gbọ́ bí Fúlàní, àwọn Fúlàní, kábíyèsí rẹ o Olódùmarè, àwọn Fúlàní àti àwọn Nàìjíríà sójà bí wọ́n ṣe exchange bullet. New video lélẹ̀. Àwọn Fúlàní àti àwọn Nàìjíríà sójà, ẹ wá wo bí wọ́n ṣe exchange bullet, bí wọ́n ṣe fire ara wọn. Èmi mọ̀ pé àwọn ni mo kàn mọ́mọ́ post ẹ̀ ni, ó wà lórí péjì mi. Ẹ jẹ́ kí sáré gbé wá ká sáré wò, ṣùgbọ́n kó tó di pé máa gbé yẹn wá, ẹ jẹ́ ká tú ọ̀rọ̀ tí bàbá Tibẹ̀tọ́ tí wọ́n sọ, ẹ jẹ́ ká tún gbọ́, ẹ jẹ́ ká tú.
Ìlú yìí máa fèsì wàhálà láìpẹ́ o.
Nàìjíríà yìí.
Nàìjíríà ti expire 2014 now.
Ṣẹgbọ́n?
Lord Lugard mọ̀ pé a ti expire.
Lord Lugard mọ̀ pé ó ti expire. Ok.
Rice ìjẹta ní party tó ń gbé kaná, kí ló fẹ́ ṣe pẹ̀lú ẹ̀?
Kò sí.
Bébí ṣe parí tó máa dànù ni, because wọ́n máa bẹ̀rẹ̀ kó máa run stomach. Nàìjíríà lè run stomach èyí, ó lè run brick brain ni.
Lónìí, wọ́n ní ẹ bá ti ń rí ìjọ sẹ̀lẹ̀.
Ẹ̀yin èèyàn mi, ṣe ti gbọ́? Ẹ̀yin ìyá yìí, bàbá, ṣe ti gbọ́ nǹkan tí bàbá yìí sọ, tí bàbá Tibẹ̀tọ́ sọ? Wọ́n ní láìpẹ́ wàhálà máa ṣẹlẹ̀ ní Nàìjíríà. Wọ́n ní Nàìjíríà ti tán láti 2014. Wọ́n ní rice ìjẹta, tí ẹ bá gbé kaná, kí lẹ fẹ́ fi ṣe? Ó máa run stomach ni, ẹ máa dànù gbẹ̀gẹ̀dẹ̀. Òun lọ̀rọ̀ Nàìjíríà. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣe pariwo wọ́n Nàìjíríà, wọ́n tuntun ti fi òwe bá yín sọ ọ̀rọ̀ Nàìjíríà o. Èmi ò kó ọ̀rọ̀ àwọn wòlíì dànù, nítorí pé kí ni? Olúwa ní ìfẹ́ wa ló ṣe fún wa ní wòlíì. Ẹ gbọ́ ohun tí bàbá mi lẹ́kìtì sọ. Bàbá mi lẹ́kìtì sọ wípé ní ilẹ̀ káàárọ̀ òjíire, a ní wòlíì ju Israẹli lọ tí ò sì sí rọ́bẹ̀. A ní àwọn aládùúrà ju ìlú Israẹli tí wọ́n ti gbé àdúrà wa lọ tí ò dẹ̀ sí rọ́ níbẹ̀. Kí ló dé ta fẹ́ máa kó ọ̀rọ̀ Ọlọ́run dànù? Kí ló dé ta fẹ́ máa kó ọ̀rọ̀ àwọn wòlíì dànù? Kí ló dé tá a dúró sórí òtítọ́? Kí ló dé tá a ń tọra wa? Kí ló dé tá a ń ṣera wa? Kí ló dé tá a ń fìyà jẹra wa? Kí ló dé tá a ń para wa? Kí ló dé tá a kóra wa sínú ìwàhálà àti ìdààmú lójoojúmọ́? Kí ló dé tá a jẹ́ káwọn ẹ̀mí àwọn innocent people kó sùn? Kí ló dé tá a ń pa àwọn ọmọ ọlọ́mọ, àwọn tó yẹ kí wọ́n jẹ́ ògo ọjọ́ ọ̀la? Kí ló dé tá a ń pa wọ́n ní ìpakúpa pẹ̀lú ìwà ìgbọràn wa, pẹ̀lú ìwà olè, ojú kòkòrò wọ́n Nàìjíríà tá a bá kiri? Kí ló dé? Kí ló dé? Kí la fẹ́ gbà bẹ́ẹ̀? Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé, ẹ bọ́ bá wa share. Ẹ jẹ́ kí n play video for the last time, ká tún gbọ́, ká wá lọ gbé títí àwọn sójà, ká wá ṣe kíni, ká lọ gbé wá. Ẹ jẹ́ a gbọ́ ti bàbá Tibẹ̀tọ́ lẹ́ẹ̀kan sí, kẹ́ gbọ́ bí bàbá Tibẹ̀tọ́ bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ yẹn. Kí ẹ ṣe kíni, kí ẹ gbọ́ bí bàbá wòlíì Tibẹ̀tọ́, wòlíì Tibẹ̀tọ́ tẹ̀ wo fọ́tò wọ̀ yìí, ẹ gbọ́ bí wọ́n ṣe sọ ọ̀rọ̀ yẹn.
Yes, sir.
Ìjọ sẹ̀lẹ̀ àti ètò ṣíṣe.
Mo bọ̀. Mo bọ̀, mo bọ̀ o.
Kí a má bá ọ̀rọ̀.
Mo bọ̀ wá o, ẹ má bínú o, mo fẹ́ dá padà sẹ́yìn ni.
Nàìjíríà yìí.
Nàìjíríà ti expire 2014 now.
Ṣẹgbọ́n?
Lord Lugard mọ̀ pé a ti expire.
Kí ni wọ́n ṣe pẹ̀lú milk tó ti expire? Rice ìjẹta ní party tó ń gbé kaná, kí ló fẹ́ ṣe pẹ̀lú ẹ̀? Bíbi ṣe parí tó máa dànù ni, because wọ́n máa bẹ̀rẹ̀ kó máa run stomach. Nàìjíríà lè run stomach èyí, ó lè run brick gbé ènìyàn.
Lónìí, wọ́n ní ẹ bá ti ń rí ìjọ Sẹ̀lẹ̀.
Ṣe ti gbọ́ báyìí, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi? Bó ṣe rí, bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí, òun ni bàbá Tibetan sọ fún wa yẹn. Ẹ gbọ́ bí ọ̀rọ̀ Nàìjíríà ṣe rí lọ́sìn, òun ni wọ́n ṣe kíni ni wọ́n já wa sí. Now, ẹ wá gbọ́ bí àwọn Fúlàní, àwọn kidnapper àtàwọn Nàìjíríà sójà, ẹ wá gbọ́ bí wọ́n ṣe exchange ìbọn nínú pápá. Ẹ jẹ́ sáré gbé wá fún wa ká sáré wò ẹ, ká sáré fìyẹn náà ṣe kíni, ká fìyẹn kásẹ̀ ètò ìdílé. Bá mi ṣí ẹ̀, ó yá. Ẹ máa gbọ́. Ṣé òun ló lè ṣá? Òun náà ni.
Fire! Fire! Fire, get up! Get up, come from! They don't run, fire them!
Ṣé gbọ́?
Let's go, pursue them! Let's go! Let's go, let's go! Where is it? Hey! Hey!
Nàìjíríà sójà àtàwọn kidnapper nìyẹn o nínú ọdún yìí nìyẹn o. Ẹ máa gbọ́ o, ẹ ti gbọ́ kankan o.
Return fire, everybody is good. Fire and go, let's go. Fire them. Jump over, fire the idiot. Good one there. Let's go, let's go. Gentlemen, get up, let's go. Jump up, jump up. Jump up, let's go now. Jump up, jump up. Jump up, let's go. Let's go. Inna lillahi. Fire now. Easy your hand. Return fire. Return fire. Good one. Return fire. Good one. Sorry, Oga. Jump up, come. Good one. Come front, come front. Come front, come front. PJ, come front. Come this side. PJ, come this side. Come back small. See. Raise those machine. Come, wow. Oya Sonny, let's come front now. Let's go, let's go. Get up, jump up, let's go front. Return fire. Those machine because of fuel, raise them up. Everybody is good.
Ẹ
Get up. Get up.
Nàìjíríà nìyẹn o.
The ammunition don finish.
Àwọn ọlọ́ba jagun.
Get up. Let's go, fire movement.
Ó yá, ó yá, fire movement.
Good one. Jump up from this side.
Ẹ o, ó yá.
Oga, they are going to fight you. Let's go. Use them. Come. Leave the machine. The ammunition don finish.
Let's go.
Let's go. Let's go. Let's go. The ammunition don finish.
Àwọn Nàìjíríà sójà ló pariwo yẹn. Ìró bọ́ọ̀lù ẹgbọ́n yẹn.
Come front.
Àwọn wo ló bá jagun?
Come front and fire. See them front.
Ẹni bá dákẹ́ tayà bá dákẹ́, ẹni bá sùn tí ẹ bá ní 2024.
Come ahead. Come ahead. Come ahead. They are running. Knock them short. Knock them. Pursue them. Knock them short.
Ẹ jẹ́ bá wa ṣí ẹ̀.
Come close. Bravo Kilo, get ready over. Knock shot, knock shot. Clear them. Good one there. Good one. Let the other people come and marry up here. Hey! Wait, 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 wait. They are firing from here. Wait. Stay there, stay here, stay here. Wait, wait, don't go front. Kabari why not to go? Come quick, kai. Go, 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 go. Go, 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 follow. Go, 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 go. Follow. Follow, fire, fire, fire. Fire movement, see there. Fire.
Nàìjíríà.
Go forward.
Follow them.
Nàìjíríà for sure.
Go forward, PK.
Ló yàtọ̀.
The ammo don finish. The ammo don finish.
Ẹ gbọ́. Ẹ the ammo don finish.
Go front, knock them short.
Ẹ
No lunch now.
Ó yá.
Okay, wait. Now go there. Open. Open. Show your back. Watch back. Watch back. Watch back. Watch back. Watch back. Wait.
January ọdún yìí nìyẹn o, ní Nàìjíríà o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, òun lẹ ti gbọ́ yẹn.
Èèyàn ọmọ Áfíríkà.
A ṣì bọ̀ wá. Òun lẹ ti gbọ́ yẹn o. January ọdún yìí, tẹ bá fẹ́ wo fídíò yẹn dáadáa, ó wà lórí Facebook page mi. January ọdún yìí òun ni fídíò eléyìí, kì í ṣe old video. Ṣẹ́rí ìṣọwọ́ tí wọ́n fi send àwọn fídíò yẹn sí wa léraléra. Mo máa ń sọ ọ̀rọ̀ kan, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ má ní mo látẹnumọ́. Wọ́n ní iṣu atẹnumọ́ kì í jóná. Òun mo ṣe máa ń tẹnumọ́ rọ̀ kẹ́yìn èèyàn lè gbọ́, kẹ́yìn ìyá mi, ẹ̀yin bàbá, kẹ́ lè múlò, kẹ́yìn oníwọ̀n Nàìjíríà kí iye yín lè ṣí. Mo máa ń sọ wípé tó bá jẹ́ wípé gbogbo wa ní sọ̀rọ̀sọ̀rọ̀ tí àwọn èèyàn ní opportunity àti get WhatsApp number wa, kọ́ máa send àwọn fídíò yẹn bó sí wa bó bá ṣe ń ṣẹlẹ̀, bóyá ìyẹn wa ò bá tún ṣí jù báyìí lọ. Ṣùgbọ́n torí pọ̀ wá jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, nọ́mbà wa wà lórí internet, ló ṣe máa ń yá àwọn èèyàn lára, ló ṣe jẹ́ pọ̀ wá la máa ń tètè receive àwọn news yẹn jù. Nínú ọ̀sẹ̀ tá lò tó ta ẹ̀ṣẹ̀ wọ ọdún ọ̀sẹ̀ tuntun, ọ̀sẹ̀ tá lò náà yìí, tí ẹ bá rí àwọn fídíò yìí ní oríṣiríṣi bí wọ́n ṣe jù sí mi, àwọn míì mo delete ẹ̀ ni. Mo tẹ̀ ọkọ̀ wò pàbí kí n máa gbé wọn lọ sórí Twitter, but I'm not happy. I'm not what? I'm not happy. Ẹ wá gbọ́ ohun tí bàbá Tibetan sọ. Wọ́n ní wàhálà máa ṣẹlẹ̀ ní ọdún yìí ní Nàìjíríà. Wọ́n ní torí Nàìjíríà ti tán, kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe, kò lè so èso rere fún yín. Òun ní òwe tó ń lò wípé rice party àti ìjẹta tí ẹ gbé kaná tẹ wá jàjà gbé kaná tẹ wá jẹ, ó máa gun yín nínú ni, ẹ máa dànù gbẹ̀yìn ni. Wọ́n ní Nàìjíríà ti tó, Nàìjíríà ti tó, Nàìjíríà ti tán nìyẹn, kò sí kankan. Pásítọ̀ Tibetan gan ti mọ̀ wípé Nàìjíríà is a failure country. Nàìjíríà ti di location zero, ó ti di location 9, kò sí kankan mọ́ ní orílẹ̀-èdè yẹn. Kí wá ló dé, ọmọ Yorùbá, tí ẹ̀ jẹ́ ká múra wa? Àwọn Boko Haram tí wọ́n fi ìbọn lé lójoojúmọ́ nínú igbó, do you think they will take it easy? Ìjọ tó bá máa rí force wọlé sí Nàìjíríà, báwo lẹ ṣe bọ̀ tó ṣe máa ṣe? Ìbéèrè ni. Ìjọ tó bá máa dé pẹ̀lú force, báwo lẹ ṣe fẹ́ ṣe? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Nàìjíríà ti tọ̀, orílẹ̀-èdè yẹn ti tọ́. Àníri jù báyìí lọ. Ṣókí lọ́bẹ̀ oge, mi ò fẹ́ kó tún gùn jù. Ẹ bá mi share, ẹ subscribe sí YouTube channel mi, mo bẹ̀ yín ni. Ẹ̀yin tẹ́ bá wò mí fúngbà àkọ́kọ́, àbẹ́yìn tẹ́ ti bá wò mí tipẹ́tipẹ́ ṣùgbọ́n ẹ̀yin ò tí subscribe sí YouTube channel mi, ẹ bá mi subscribe sí YouTube channel mi, kẹ́ dẹ̀ tẹ notification bell. Iṣẹ́ yín notification bell yẹn níwájú ọmọ onímájẹ̀mọ̀ òun ló jẹ èmi lógún, because tẹ́ bá subscribe tí ẹ tẹ notification bell yẹn, tí a bá ṣe gbà wọ fídíò ìwà lọ́lọ́kọ̀ òjọ̀kan, ẹ ní gba notification níbi tẹ́ máa mọ̀ wípé àtúntún ti gbé mi wá síbẹ̀, débi tẹ́ máa wò ó, tẹ́ máa tún fi mọ tó ń lọ. So ló ṣe jẹ́ pé notification yìí yẹn ló jẹ mí lógún. Ẹ tàn sílẹ̀, ẹ lè máa gba notification, ẹ̀yin là lè tètè máa mọ tó bá ṣẹlẹ̀, ẹ lè tètè mọ bí tẹ́ máa yà sí, ẹ tètè mọ bí tẹ́ máa pè sí, ẹ tètè mọ bí tẹ́ máa bá wa jù sí láti ṣe kíni, láti ta àwọn èèyàn wa lólobó, kọ́ bá sàsùnpìyè, kọ́ bá sàsùnpara. Ọmọ Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi share. Ojú òní tì yín, mi ò ní wá yín tì. Ẹ má gbàgbé, ẹ̀yin tẹ́ wà ní ìlú Canada, tí ẹ bá fẹ́ send owó sí ìlú Nàìjíríà, ẹ lọ download Lemfi app, ẹ lo referral code mi tẹ̀ ń wò lókè. Ẹ̀yin tẹ́ wà ní ìlú Amẹ́ríkà, tí ẹ bá fẹ́ send owó sí Nàìjíríà, ẹ lọ download Lemfi app, ẹ lo referral code mi tó wà lókè. Ṣẹlẹ̀ ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, tí ẹ bá ti lo referral code yìí, ẹ máa gba $20 bonus. Ẹ̀yin tẹ́ wà ní Canada, ẹ máa gba $30 bonus. Ṣẹ wá rí exchange rate yẹn, ẹ máa máa fún ara yín rí lójoojúmọ́ bó bá ṣe rí. Ẹ máa máa fún ara yín rí exchange rate yẹn. Ṣe rí exchange rate Lemfi app, ó high gan, ó high, ó kọjá bẹ́ẹ̀. Mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá mi dòwò pọ̀, ẹ bá mi dòwò pọ̀, ẹ lo referral code mi, ẹ fi ṣẹ́ owó sí Nàìjíríà. Insurance cover yìí, kò sí kankan tó máa ṣe account yín, olè ò lè jà yín, aburú ò lè ṣẹlẹ̀ sí yín o, security ẹ̀ tight gan. Ẹ bá mi lò, ojú òní tí ẹ bá tún wá gbàgbé. Gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra product iléeṣẹ́ tí ẹ Natural Herbal, ẹ̀yin tó jẹ́ pé waist pain ló máa yọ yín lẹ́nu, jẹ̀díjẹ̀dí ló máa ṣe yín, back pain, ẹ̀yin tó jẹ́ pé ní diabetes, ẹ̀yin tẹ́ ní high blood pressure, ẹ̀yin tẹ́ ní big tummy, tí fẹ́ kí tummy yín kó flat, ẹ jọ̀ọ́, ẹ pè mí kí n fún yín phone number iléeṣẹ́ T Health Natural Herbal, Kẹ́ ra product wọn. Ẹ̀yin tó bá dẹ̀ jẹ́ wípé ṣe lẹ̀ yìí ò lè náwó dáadáa títí yé, àbí tẹ́ bá ti náwó lẹ́ẹ̀kan ẹ̀ lè ṣe mọ́, tó dẹ̀ máa ń wù yín kẹ́ lọ lẹ́ẹ̀mẹ́ta, ìmẹ́rin, ẹ̀ márùn-ún, 10 times, kò sí kan tó burú. Látàlẹ́ dàárọ̀ téèyàn bá dóbò lẹ́ẹ̀mẹ́wàá, kò tí ì pọ̀ jù. Ẹ̀ tára egungun ara bá ti gbé. So ẹ pè mí kí n fún yín fóònù nọ́mbà iléeṣẹ́ T Health Natural Herbal. Ojú òní tì yìí. WhatsApp nọ́mbà mi òun ló wà lójú screen yẹn. Bàbá retí kọ́ yìí. Ire o.